Red flag will always be a red flag lọ́rọ̀ àwọn single mother yẹn. Ṣe rí single mother àti olóṣó, wọn ò yàtọ̀ síra wọn. Bóyá o wá rólóṣó ń sìn, wá òpó fẹ́ fowó túṣẹ̀ up, o fẹ́ ra lé fún un, ṣe gbogbo ẹ̀, kò sọgbọ́n ìwà orí burúkú yẹn tó wà nù ẹ̀yìn kò lè fi sílẹ̀ láyé.
Jẹ́ ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí rí lódodo? Àmọ́ Yorùbá ní bọ́mọdé ọ̀bá dóko bàbá ẹlòmíì, yóò lóko bàbá òun ló tóbi jù. Yorùbá ní ìrírí àgbà ní ṣàtọ́kùn àwọn ìkìlọ̀. Ohun tójú àgbàlagbà rí tó fi jì sínú, bójú ọmọdé bá rí yóò sì fọ́. Bọ́ bá tiẹ̀ wá yẹ, kò yẹ kó jẹ́nu obìnrin, nítorí nínú ìrìn àjò ayé ẹ̀ tí mọbi tó gbẹ́rù yín kà. Orí wa mọ̀jà bọ́ sọ́wọ́ alágbèédá. Bí wọ́n bá bi gbogbo obìnrin tó di single mother léèrè ọ̀rọ̀, yóò rí wí. A lot of them fall in love in the wrong hands. Wọ́n bọ́ sọ́wọ́ alágbèédá lọ̀rọ̀ dídandé. Àǹtí mi, máa bọ̀ kí n kọ́ ẹlẹ́kọ̀ọ́ ayé. Ó rí ọ̀pọ̀lọpọ̀ single mother tí ń bẹ lóde lónìí, ọ̀nà tó ní kálukú fi di single mother, tí mo bá là á yí ọ, ọ sì gbàgbọ́dọ̀ lọ́wọ́, ó ronú ronú wípé ṣé báyé ti rí nìyí. Ẹni tá a láǹfààní tá a pè lọ́kọ ẹni tó rìnrìn àjò lọ òkè òkun, ó dọ̀hún tán kọ́, ó sì gbàgbé ìyàwó kalẹ̀. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, fún àìmọye ọdún tí ń lọ bí ọdún 10. Irú obìnrin bẹ́ẹ̀, bọ́ ọba pàdé ẹ̀ single mother, ṣálágbèrè ni. Èmi wà tó ṣe wípé ilé ọkọ ló lè wọ́n lọ́mọ burúkú ṣe é fẹ́, àná burúkú ni ò ṣe é ní. A lot of them live to live. Ìgbéyàwó mi, wọ́n fẹ́ra wọn tán ni wọ́n rí wípé ẹni tóun fẹ́ òun gbégun eléegun ni wọ́n fi sọ pé ọjà òkùnkùn nígbéyàwó. Lọ́jọ́ ẹ bá débẹ̀ lèyàn tó mọ ibi tó dágbá sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń lọ tí wọ́n fi tipá bá sùn lérò ọ̀nà, tí wọ́n fẹ́ ṣẹ́yún rẹ̀, tí wọ́n ríṣẹ́, tó padà sí single mother. Ẹ gbé yẹ̀wò, bọ́ ọ bá wá bí gbogbo àwọn single mother léèrè ọ̀rọ̀ wò, àkọ́kọ́ lọ mọ̀ wípé ọmọ bíbí èé ṣàrùn. Àjẹkù wà nínú ẹ̀tọ́ Yorùbá, àjọjẹ ní ọ̀dà. Gbogbo ọlọ́mọge tí ń bẹ lóde lónìí, mélòó la bá ní tọ̀rátọ̀rá mọ́? Ìwọ tó pera rẹ lọ́dọ̀ọ́, ìwọ náà ti di single mother, àìmọye ọmọ ló ti gbẹ́jù sínú ṣáláńgá tó bí jáde. Èyí tó bí jáde tí ò rọ́gbọ́n dá sí tiẹ̀ lẹ́mú. Ẹ má jẹ́ àwò wípé èèyàn kan ṣe ohun tí ò dáa ká fi dájọ́ gbogbo obìnrin àgbáyé wípé gbogbo wọn bákan náà ni wọ́n rí. A lot of them leave the marriage to live. Ọtí ìrọ́kùnrin tẹ́ ẹjọ́ ń dọ̀wẹ́rẹ́kẹ́ lórí ẹni lálẹ́ lódijọ́ tọ́jọ́ tó lóyún, tó sọ fún ọ wípé ọwọ́ àkànṣe sí. Ẹ dọ́dọ̀ dókítà, dókítà ní gbogbo ẹyin tó ní nínú ovary ojú méjì lọ. Kí lo fẹ́ ṣe sí? Ṣọ́ọ̀yọ́ náà ni ẹyọ kan òun ò sì sátẹ̀yìn. Orí afárá àdánwò lọ́pọ̀lọpọ̀ fi dé orí single mother. Bọ́ ọ bá bí wọ́n, àdágbé àdáfò yẹ lòmíì. Ìtìjú ló jẹ́ fẹ́lòmíì ní fi ń pe ọmọ rẹ̀ lábúrò mi, nítorí kò fẹ́ jẹ́ káyé ọmọ póun ti bí kan. Orí máa fàkókò yìí kọ́ ọmọ fi rawọ́ ẹ̀bẹ̀ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé má jẹ́ ń ṣẹ̀ṣẹ̀ gbé. Mo gbọ́, mo mọ̀ tán, kò kànṣẹ́ wípé kéèyàn ṣẹ̀ṣẹ̀ gbé nínú ọ̀rọ̀ gbéyàwó, nítorí Ọlọ́run nìkan ló yé. Women fall in love by what they hear, that is why men lie. Likewise, men fall in love by what they see, that is why lady make up. Ọ̀rọ̀ gbéyàwó, it's not like normal exam, you can copy each other. Ó rí pé ńgbà tí sister mi pàdé lágbájá, kó tó di kinní kan, ó digbá, ó dàwo. Mọ́rò wípé bóun ṣe ṣe nìwọ náà ó ṣe o.
Kìí ṣe ibi tó ti lè jíra yín wò, nítorí kádàrá wà. Kádàrá ẹ̀dá kò sì ní tàsé láyé. Àyànmọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ló pín sí. Ẹjẹ́ á lọ gbéjẹ́ forí. Gbogbo ẹni tó di single mother, bẹ́ẹ̀ bá bí wọ́n, ikú ló wà ní bèbè tẹlòmíì ló fi gba kámú. Kí láǹfààní bá lé ilé tá a fẹ́, odidi oṣù 2, oṣù 3 kò wálé, bọ́ bá wálé nílùú níbi ìbàrà. Kí láǹfààní ọkọ tá a fẹ́ tó mú ọ̀rẹ́ ìyàwó tó lù pópó, tó lóyún fún, tó bẹ̀rẹ̀ sí nínú ìyàwó rẹ̀ ńkọ́? Ẹ tí rí wèrè ọkùnrin tó mú ọ̀rẹ́ ìyàwó àbí àbúrò ìyàwó tó mú tó fún lóyún, kí ni ká ti perú rẹ̀? Ẹ má bàa láǹfààní láti wá àwọn single mother mọ́. Ọjọ́ òkùnkùn ní Elédùmarè nìkan ní ká máa rawọ́ ẹ̀bẹ̀ sí wípé má jẹ́ aṣẹ̀ṣẹ̀ gbé, má sì já gbégun eléegun. Orí gbogbo ibi tá a dùn ún sí tí ó ti yẹ wá ní ká máa bẹ̀lú ọba. Gbogbo ẹ̀yin single mother, mò ń fàkókò yìí, ẹ má bínú torí garawo ìbínú epo, òrí ò ní bínú ewé, àtàrí ò ní bínú ògùn. Orí ọmọdé wòyí, wọ́n kéré nímọ̀, wọ́n sì kéré lọ́gbọ́n, ebi ọgbọ́n pa wọ́n, wọn kò lọ́gbọ́n. Mọ̀jẹ̀sí wòye, wọ́n kéré lóye, wọn ò lóye kankan ni. Orí single mother, orí Èdùmàrè yóò ṣe adé orí tiyín tí ọba yẹn kalẹ̀. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.
Ah, bọ̀dà Láǹdẹ̀, story yín yẹn deep o. Tó bá yẹ, máa sọ pé ọkùnrin ò dá, ṣé wọn ò tẹ́ lọ́rùn tó? Ṣówó la máa sọ pé wọn ò fún? Àmọ́ ṣìnà orí ibú yẹn wá wèrè yẹn, ó sì wà nú ààrẹ. Kò sí bó ṣe fẹ́ sit single mother down, kọ́kọ́ lọ gbà pé kò sí bó ṣe fẹ́ reason ẹ̀ tó pé kí ló sọ ẹ́ di single mother, kí ló lé ẹ kúrò nílé ọkọ. Wọn kì í jẹ́wọ́ láyé. Àwọn olórí ibú ń ṣìnà. Ṣé wàá rẹ̀ ọmọ kéékèèké tó ń wò pé, ah, girl yẹn ó sì young, ó dẹ̀ sì ní ṣe ọmọ kan ló wà lọ́wọ́ ẹ jẹ́ máa tọ́jú ẹ. Ó fẹ́ sẹ̀sìn ọjọ́ alẹ́ ló fi ń ṣeré yẹn o. Fi ti bọ̀dà Láǹdẹ̀ fi kọ́gbọ́n.